Mohbad rèé o, ẹ̀yin èèyàn, ẹ súnmọ́ bí o. Ẹ wo bí ọ̀gbẹ́ni ṣe jọ Mohbad bí ìmúmú.
Bójúmọ́ bá máa gbọ́ poroporo dóbà àjíwájà gbọ́ wọ̀yọ̀wọ̀yọ̀ kọ̀ǹkọ̀ lálẹ́ odò, gúnugún ti wọ̀lú, ẹyẹ àfòrúfò, àkàlàmàgbò wọ̀lú ọlọ́jà bàgẹ̀bàgẹ̀. Tá a bá ń sọ nípa ìkànnì alálùbáríkà tó dùn ún wò, tó ṣe pé bó o bá ti ń láǹfààní láti máa gbọ́ àbí tó láǹfààní láti mójú bàbá yìí, ìṣe nínú rẹ̀ ó máa dùn pé ọ̀gá nìkan láwùjọ òkúta. Ìkànnì Gist Blog TV, ibẹ̀ gangan lè láǹfààní láti já sí. Tó o bá ti ń láǹfààní láti máa wò mí báyìí, ń fi àsìkò yìí sọ fún ọ pé mo kí ọ kú oríire, torí pé nínú ìkànnì tó takálé tó kakáko táwọn èèyàn ń fọwọ́ rẹ̀ sọ̀yà nígboro àgbáyé, ìkan gbòógì ní Gist Blog TV. Ìkànnì tó ṣe pé ó takálé ó takáko, níbi tó ṣe pé ẹ ti láǹfààní láti máa rí ogunlọ́gọ̀ wò, pàápàá jùlọ ìròyìn tó ń lọ lóní yàjóyàjó, yálà lórí àwọn ìṣẹ̀lẹ̀ tó ń jà ràìnràìn lórí ẹ̀rọ ayélujára ní ìròyìn lóní yàjóyàjó lẹ́ka amúlùdùn. Bẹ́ẹ̀ bá débẹ̀ náà, ẹ máa láǹfààní láti máa rí bó ṣe ń lọ lẹ́gbẹ̀ẹ́ ẹbẹ̀ yẹn. Ẹ kò tún mọ síbẹ̀ o, ètò òṣèlú àti bẹ́ẹ̀ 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 lọ lórí àwọn ètò tó ń lọ lọ́lọ́kan òjọ̀kan. Ìkànnì Gist Blog TV, ibẹ̀ lẹ ti lè gbọ́, tí ó ṣe pé bẹ́ẹ̀ bá ti ń láǹfààní láti darapọ̀ mọ́ wa, ẹ ní kábàámọ̀ pé darapọ̀ mọ́ ìkànnì alálùbáríkà yìí. Fún àǹfààní ẹ̀yin tí ẹ ṣẹ̀ ń darapọ̀ mọ́ wa fúngbà àkọ́kọ́, ìkànnì Gist Blog TV lẹ́wà. Bẹ́ẹ̀ ṣe láǹfààní láti wọlé yẹn, ẹ bá wa like ẹ, share, kẹ́ dẹ̀ click lórí subscribe button. Bẹ́ẹ̀ bá ti subscribe tán, má gbàgbé láti tan notification bell ẹ, tó fi jẹ́ pé gbogbo ìgbà tá a bá ti ń láǹfààní láti máa ṣe ètò àbí a ṣe mú ètò wá lórí ìkànnì alálùbáríkà yìí, ó máa láǹfààní láti jẹ ìgbáládùn ètò ọ̀hún. Ẹ kú kalẹ̀, ẹ máa bá mi kálọ. Lára ohun tẹ́ máa láǹfààní láti máa gbọ́ lórí ìkànnì alálùbáríkà yìí, ẹ máa gbọ́ nípa ètò òṣèlú bó ṣe ń lọ, eré ìdárayá, gbogbo ìròyìn lórí ètò eré ìdárayá ẹ máa láǹfààní láti gbọ́, àti lẹ́ka amúlùúdùn, ètò ọrọ̀ ajé náà ò gbẹ́yìn, níbi tó ṣe pé bẹ́ẹ̀ bá ti ń láǹfààní láti darapọ̀ mọ́ wa, ẹ ò ní ẹ ẹ ẹ àní já yín tàn mọ́, tó ṣe pé gbogbo ohun tẹ́ ẹ bá ti ń gbọ́ ń bíbà yìí, kẹ́ ẹ ti nígbàgbọ́ pé bó ṣe ń jẹ́ gangan nìyẹn, torí pé àwọn ò ní mú ròyìn wá sétí ìgbọ́yín tí ò bá ti ṣe òkodo nínú àwọn ìròyìn. Kí ni n bá wá fi ṣe wá lóore lọ́sàn-án tòní bí kò ṣe pé kí n sọ fún yín pé kẹ́ ẹ like ẹ, kẹ́ ẹ share, kẹ́ ẹ dẹ̀ subscribe, kẹ́ ẹ subscribe pẹ̀lú kẹ́ ẹ dẹ̀ on notification bell ní, tó jẹ́ pé gbogbo ìgbà tí a bá ti mú ètò wá lórí ìkànnì yìí náà ni ó máa wúlò fún yín, tí a sì jọ máa jẹ̀gbáládùn rẹ̀. Gist Blog TV lẹ́wà, ẹ má gbé kúrò. Lákòókò tá a wà yìí, ètò tẹ́ máa láǹfààní láti gbọ́ òun lèyí, ẹ máa bá ń ká lọ.
Àwọn Yorùbá bọ̀, wọ́n ní àìrìn jìnnà láìrábùkẹ́ ọ̀kẹ́rẹ́, ẹni tó bá rìn jìnnà yóò rẹ́ran tó yarọ o. Bẹ́ẹ̀ ni ẹ mo tún bá nǹkan pàdé o. Ẹ dákun dábọ̀, ẹ súnmọ́ bí o, ẹ tún wá gbọ́ ọ̀rọ̀ lẹ́nu ọ̀gbẹ́ni yìí. Kódà ìlérí Olúwa lòun náà ń jẹ́ o. Òun àti Mohbad ni wọ́n jọra bí ìmúmu yìí. Ẹ wọ́n tún wá jọ ń dorúkọ kankan náà. Ó bẹ̀rẹ̀ sí ń sọ ọ̀pọ̀lọpọ̀ nǹkan nípa ọ̀rọ̀ Mohbad, pé tó bá jẹ́ pé owó wà ní pé wọ́n wọ́n ní case, wọ́n wá ìdájọ́ òdodo fún ọ̀rọ̀ Mohbad yìí o, ikú tó pa Mohbad, pé àwọn alágbára kan sì ló wà nídìí ikú Mohbad. Ẹ dákun dábàá, ẹ súnmọ́ bí, ẹ tún wá gbọ́rọ̀ lẹ́nu ọ̀gbẹ́ni. Kódà ẹnìkan pè wọlé tó sọ pé ah, Mohbad ni tó ṣàjọ ń jiyàn. Ẹ wo, ọ̀rọ̀ ń kọjá bẹ́ẹ̀. Ẹ jẹ́ sáré gbé yín débẹ̀ láì dé ìtàn pẹ́nu.
I just follow back as ọmọ person ẹni tí mo ti ń dúró dè pé ti pẹ́ pé wey be say me sef I get interest pé ọmọ yìí, ah, ó jọ Mohbad pa báyìí, kí ló ṣẹlẹ̀? How come ṣe relate mi?
Relate kí á relate o, bóyá látọ̀dọ̀ lọ ṣá.
Báwo ló wá jẹ́ tó yẹn? Titus, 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 ó lọ fà. You are, it's too much. You are Mohbad, you talk like him. Ah, how come?
Ọlọ́run sí ẹ, Ọlọ́run náà ní ajé.
Ah ah.
Wàhálà.
You dey talk like Mohbad, look like Mohbad, everything. Ah, your shape, your front shape, everything like ah.
Ọmọ.
You be sorry, Anonymous òun ni kò ṣe ra ẹ o. You be Yorùbá bá.
Right now, right now, right now.
Anonymous ni kò ṣe ra, má kọ́ yàn mọ́ra.
Ajé.
Má báyọ̀ ṣe snap, only you.
Normal.
Ah, Mohbad gbé ẹwọ ni o, ẹnu òde bẹ́ẹ̀ o. This one ó lọ fà o, no. Hey,
Ọlọ́run sí ẹ.
ọmọ eléyìí lágbára.
Ọlọ́run ní.
Ọlọ́wà dúró tiẹ̀. Wetin be your ṣé wetin be your name? Na Light Boy, abi?
Ẹ bọ orúkọ mi, orúkọ èmi àti ẹ jẹ́ orúkọ kan náà ní ṣá. Ọládìméjì lórúkọ.
Normal, Light Boy yẹn náà, orúkọ yẹn náà ni.
Ọládìméjì.
Ọládìméjì, okay.
Kò ní bàjẹ́ fún ẹ o. Wọn ò ní ṣẹ́gun ẹ pa o.
Àmín, àmín, àmín.
Tí wọn náà máa ń kọrin, you dey sing?
Mo ń try, but mo ń try.
Ní ṣiṣẹ́ ṣe àwọn fans Mohbad, they will push you now.
Yeah, sure. Mo know.
And you know you see, I will support you with my own money. Díẹ̀ díẹ̀ náà ni, ah, kò lọ fún ara.
Àmì, I like you pa wàláì. Mo tẹ̀ máa wo live yín gan. Ọlọ́run.
Ah, ikú ọmọ yẹn ń gún mi lábẹ́rẹ́ gan. E dey pay me as if say make God just give me one power, like just 24 hours, kí n kàn fi control agbára kan. Màá sóbà wọn. Ajé.
Ọlọ́run wàláì.
Ó wọ̀n, ó wà obvious ojú gbogbo ayé pé ṣe lọ́pàá Mohbad náà. Ó wà obvious.
E dey obvious, e dey obvious.
Ah, no, ó wà eléyìí clear, ó clear sójú gbogbo ayé.
Clear gan.
Ah, ó clear bọ́kọ́ bọ́lẹ̀ bẹ́ẹ̀ wọ́n rò bí anẹ̀jì gbogbo evidence yẹn láti bá wọn tọ́jú lẹ̀.
Ọ̀run.
Ah, bàbá yẹn máa bá lọ lè campaign máa bẹ̀rẹ̀ náà, wọ́n máa ṣẹ̀sìn gan, wọ́n ì tí ì rí kọ̀kọ̀.
Sọ ni ẹ.
Bọ́ọ̀ bá fún Mohbad justice, èmi ọba arọ mi ní gbọ́ sí wọn lẹ́nu. Kò sí nǹkan tó lè bá mi sọ. Mi ní bújọba bọ̀tẹ́ láwọn tó wà lọ́tọ́ tí ìbàjẹ́ wà lọ́wọ́ ẹ̀, màá bá wọn kó dé níbi ẹ̀. Kò ṣe báyìí mọ̀ mí tẹ́lẹ̀ lọ tó ṣe mọ̀ mí sí, àwọn èèyàn tún ti mọ̀ mí ju tẹ́lẹ̀ lọ. Wọn ò ní ṣerú ẹ̀ mọ́. Second Jesus lọ pa náà.
I
Ó ní nǹkan tọ́mọ ẹ wá ṣe láyé wọn fún láyè.
Ọlọ́run.
Mohbad ni ò bá lé gbogbo àwọn Davido wọlé, ni ò bá lé gbogbo àwọn Wizkid, ẹ̀yìn ẹ̀ ló máa wà. Òun ló máa overtake you. Ẹ mọ̀ àwọn people yẹn ti pẹ́ mẹ́. Mohbad ló máa overtake wọn because all those people, they don't get sing for mouth again. Gbogbo wọn ò lórí kan mọ́. Mohbad ni ò bá finish gbogbo wọn ní industry yẹn.
Ah.
Mohbad dey compose, he get brain.
He get brain.
Ó rí ọ̀rọ̀ lásán, ó máa fi kọrin tó máa make sense. Gbogbo wọn ò lè ṣe. Gbogbo wọn tó pọ̀ jù nínú wọn, wọ́n lọ ra orin ni. Àwọn tó ń bọ̀ tó ń ní orílẹ̀ ló máa lọ rà, tó máa fi díẹ̀ sí, tó máa tún change ẹ̀ débi tó yẹ pé kínní. Gbogbo wọn ò lórí lẹ́nu mọ́. Ẹ mo yọdún tí Wizkid náà máa fi drop album tó jẹ́ pé kàn ìjà ló fi ń dọ̀ láì ìjà ló fi ń polówó album ẹ̀ náà. Mohbad ló máa overtake gbogbo wọn, I swear. Mohbad ní first person tó máa kúrò record label tó gun ẹ̀ máa blow.
Ọlọ́run.
Ẹ lọ kàn fún àwọn tó tọ́rọ̀ ẹ̀wò, ògo wọn máa ń wọlé ni. Mohbad ó sọmọ, ó níṣẹ́ threat yẹn ti pọ̀ jù ló fi ra ẹ̀ lẹ́pẹ́.
Pọ̀ jù wàhálà.
Ẹ máa rí nínú voice note yẹn gan ní owó àti Wùmí yẹn. The threat is too much. Ló kọ́ ìwò pé wo jẹ́ ẹ wo ẹ jẹ́ máa bá tèmi lọ.
Wàláì.
Wọ́n mọ̀ pé sẹ́ o ẹ bá pa mí, ó ti sọ, ó gé egun yẹn lẹ́nu.
Ọlọ́run.
Egun yẹn dẹ̀ ń já. Ó ní òní nísinmi for the rest of your life. Ṣé Wùmí nísinmi ni? Ẹ wo Mohbad case ní ó dàbí refresh wípé Mohbad tún ṣe kú ní 2025 yìí.
I swear.
Ọjọ́ fi ṣe tún trend wípé ah ah, ó wọ̀n, ó wà obvious, they kill him ni, but don't allow anybody to know your location. Tabalẹ̀ tó fẹ́ fún ẹ̀kọ́ online yẹn náà ní kẹ́tìjọba òun kẹ́tìjọba dòwò pọ̀ tó bá ní wọ́n fẹ́ ṣe máa allow for now.
Ah, bẹ́ẹ̀ni.
Tọ́ba rí justice fún Mohbad, wọ́n ti gbàjájọ́, you can now show yourself.
Mo kàn wà private ni for now because Àwọn gan wọ díẹ̀ mi gan sọ̀rọ̀ ẹni àbọ̀ kò sí nǹkan ṣá, tèmi ṣá wà ṣá.
Ó jọ Mohbad gan, I swear.
Àwọn sọ̀rọ̀ ṣá, màá message yín sà.
Ó yànà.
Charlie.
Kò ní bàjẹ́ fún ẹ.
Amen, sir. Amen. So, guys, hey, someone gives me a money gun, then, omo, I really appreciate it. I've not collected money gun this year. I really appreciate it. I said, you know, go for. Thank you so much for the money gun. Thank you so much. God bless you guys. So you can see that's Obaro. I like him so much. I always look at his live stream, fighting for justice. None. I always look at his justice. Hey, God bless you. God bless you. God bless you. Social media go got fire. God bless you, Sir Titus. God bless you. I really appreciate it. Thank you so much. You guys see, if someone love you, you will know. If someone is going to support you, you will know. Someone said it. With everything you have been doing, you not see gifts collect. That's the cause of the talk I'm talking this morning. You guys understand? It was like, with everything you are doing, you haven't seen any gifts. I was like, I'm not doing this for gifts alone. Do you understand? But in between your thing is where you work, you eat from. So you guys understand? So that's it. Hey, God, do which gift is this again? Like this? Hey, hey, God, do. Yeah, God bless you, Jare. So me, I'm just myself. Sha. That's it. I'm just myself. But I know some people love me. Yeah. God bless you for the gift, though. I really appreciate. Who is even the person that gifted me? God bless you. You know, like so you know me, I don't know say people love me like this. Eh. When I show me love, God will show you love too. Blessings, my G. I really appreciate Ọlọ́run Ọba. Ẹ ṣá mọ̀. Eh. Yeah, let me just sing Mohbad song. Which Mohbad song do you want me to sing? I'll sing with my mouth. Should I sing Ask About Me? Thank you for the gift too. God bless you. God bless you. God bless you so much for the gift. I really appreciate. Anyone, should I sing Ask About Me? Oh yeah, Ask About Me. Okay, let me sing Ask About Me. I'm a little bit happy now. I'm not sad like before. So you understand? Because at least. Oh, sorry. Okay, let me sing Ask About Me first. I'll sing Sorry again. Oh, yeah, let's go. Let's go. Let's go.
Ask about me, ask about me. Wọ́n sì lé mi bọ̀ wọ́n mú mi. Ọmọ Ọlọ́run kò lè sú mi. Ṣékéṣéké búlà. I have to get my moolah. Dọ́là pẹ̀lú náírà. Ikú tó pàyà tíjà. Ó lè pa àwọn nígà. Kí ló fò lókè o? Ẹyẹ ló ń fò lókè o. Kí ló rìn nílẹ̀? Àwọn èèyàn ló máa rìn nílẹ̀. Má tẹ̀mí mọ́lẹ̀ òwò. Má tójú ilẹ̀ mọ́lẹ̀. Kó má bàa dọ̀bálẹ̀. Ìwọ ló bá fèkúlẹ̀. Wá fèkúlẹ̀. Fọ́wọ́n sòjà. Mẹ́ta mẹ́ta àgbòsà. Àwílò lòkùnbà fún mi lówó mi bìzà. Késekése kàsà kàsàkàsà blanca. I open Bible chapter. Step on the center. Mo pè ṣù dànù. Mo kọ lẹ́sẹ̀ kan. Támúrégéjì gan. Owó wa. Owó wa. They don't know, they don't know. They don't know, they don't know. I don't go. They won't know, they won't know. They won't know, they won't know where I go. Kí ló fa pàpàpàpà? Kí ló fa pàtà yẹn? Wọ́n fẹ́ ká mi mọ̀ bẹ̀ yẹn. Ọgbọ́n ti sún finally. Ọgbọ́n ti sún finally. Àbẹ́lẹ́nu méjì ṣeré mọ́. Hey, God bless you for the gift o. Thank you so much. Thank you so much. God bless you. I really appreciate. Àbẹ́lẹ́nu méjì ṣeré mọ́. So let me sing Sorry, right? I think Mr. Titus asked for Sorry. So let me sing Sorry for Mr. Titus. I don't really like to sing it because it's somehow sad. But let me sing Sorry. This kind of life will tire me. Daddy no get salary. 10 years I no see mommy. Step on that no care. Landlord dey worry. My brothers are hungry. Daddy gather money, make I go poly. I go poly, but I no go class, daddy, I am sorry. I don dey do yahoo. I don take banku. Ọmọ pastor ti wọnú ayé. Ti wọnú ayé. Mommy just dey pray. Daddy just dey pray for me. Make it better for me. Yeah. Me, I no go school. Only thing I fit do, music me I choose. Ẹ̀ṣù bìrìbìrì kébò mi o. Iwájú lọlọ́kọ̀ yín wà mí lọ. Ẹ̀yìn ṣá lọlọ́kọ̀ yín wà mí lọ. Mi ò mọ̀ yé o, mi ò mọ̀. Ẹ̀ṣù bìrìbìrì kébò mi o. Iwájú lọlọ́kọ̀ yín wà mí lọ. Ẹ̀yìn lọlọ́kọ̀ yín wà mí lọ o. Mi ò mọ̀ yé o, mi ò mọ̀. Ọmọ, see, Mohbad is a singer, a big singer, you know, a big artist, for real. Like, Mohbad is too much. Yeah, thank you so much. Thank you so much. Thank you. Thank you. Yes, someone said, hey, three three king, three king, God bless you. Thank you so much. Thank you for the heart me. Oh my, you guys are just gifting me like this morning. Oh my God. God bless you so much. I really appreciate everybody for your gift and support. Even at least the enemies are sad now. That are. But me, I'm just the person that don't like to talk, you know. I don't like talking. If you abuse me, I leave you to God. But don't try to hold my happiness. I will fight back. Yeah, God bless you. God bless you so much. Me, I don't know say people love me like this. Hello. Now they show me love. God will show you love too. Yeah, you guys should calm down. You guys should check on my page. You will see the link to my Audiomack. You guys should stream my song. I still have a song. The Voice of Ghana. I think she's the one that gifted me one thing like that. Oh, God bless you, The Voice of Ghana. God bless you so much. You won't lack anything. God bless you. So you guys should go on my page. You see the link to my Audiomack. I'm still trying, sha, but for now, let's just focus on the justice. Let's focus on the justice. And every day, I always use Mohbad sound to make a new videos, you know, and it's going small, small, you understand? Like, it's going viral. Let me just say, whenever I use Mohbad sound, it goes viral, you know. So that is one evidence that, you know, Mohbad is living forever. Because I'm not going to stop. So you understand? I'm not going to stop. He has to live forever. You understand me, guys? I just need you guys support in a little way. You understand? In a little way. Just support. No, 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 no. No, no, no. You guys, you know what you say, yeah. You guys are making me smile already. That one is gone, sha. I don't really like it when I'm sad. But I'm happy now. With the love of you guys, I'm happy. And God bless you, my daddy. Titus, you know, go for, and many others that are gifting me. God bless you.
Really appreciate. So you guys see that comment? Like my Instagram got banned. Do you understand? Yeah, God bless you guys. Oh, God bless everybody here. Because without you guys here, who am I? So God bless everybody. Which song do you want me to sing again? Let me sing Beast and Peace for you. Hey, Monica. God bless you guys for your support. Let me sing Beast and Peace for you guys, right? Because I like that Beast and Peace. I like Beast and Peace. I don't know if you guys like it too, but me, I like Beast and Peace. Why are you asking, do I have a girlfriend? Do you want to give me money if I do or if I don't? Do you want to give me money for that? So let me sing Beast and Peace for you guys. Yeah, Beast and Peace. I love that Beast and Peace girl. No lies. No, you know, maybe she might want to give me money. Be my boyfriend if you are going to be giving me money. But if you want to be collecting from me, I'm just pushing myself now. So, you know. So let me sing Beast and Peace. 1, 2, ready, go. Mo silent mode, but beast ni me. Mo lè cause violence, but still peace ni me. You don't have to hurt me before you sing. You don't have to kill somebody before you. Oh, Charlie browse. Like the sub. Oh, they go far. Without God, oh. So mo dúró tolúwa. So kò kí n ṣerú wa. Ibi tó bá fún yín lábọ́ pẹ̀lú spoon ẹ̀ lè jójú wa. Èmi má dẹ̀ ti bàdì. Látàrí ládìládì. Látàrí 1990 tọ́lu beats pátipáti. Èmi tí mo feel bad. Mo dẹ̀ tún feel good. Now mo feel better. Sùúrù lérè bójú ẹlẹ́gbà. Torí pé mo wọ̀ ọ̀kan. Wọ́n sọ pé mo wọ̀ on drug. Now mo wà on top. Life mi ò dẹ̀ ní kọ́ńtọ̀. Mo pa wọ́n ní Naija. Mo tún pa wọ́n ní London. Fún wọn ní KPK pọ̀ mọ́ Light Boy mo tọ́ náà. Light Boy mo tọ́ náà. Mọ́mí mi àti dáadé mi, wọ́n kọ́ lọ question mi. Wọ́n ní bolo tí rí vibe yìí ṣe ọwọ́ demon. Àwọn tó senior mi, wọ́n béèrè where you see money. Àwọn tí mo jù lọ, wọ́n photocopy mi. First cash out mi ọmọ ya mo dẹ̀ fi ra bazooka. Mo kó fáwọn sharp shooter. Ẹ bá bìnrin tó bá da síta. Tatatatatatatata fáwọn fake nigga. Àwọn tó fẹ́ ṣe mi wò, èmi wà shameless. Wọ́n fẹ́ stay white mi but mo wà stainless. Àwọn nigga tó leave me, wọ́n lè rí realness. Torí pé silent ni no be say na weakness. Ṣara sí bàjẹ́ di hara pẹ̀lú aya. See why Darisha Prime Boy spending is my daddy. Life me was splendid. Ologo, Zoro, TIA, Bella. Hello. And I like Bella Shmurda too. Abi, who be this one? I like Bella Shmurda too. Like, let me just say this. Like, I can actually say, you know, everyone looking for justice for Mohbad. Everyone that, you know, that they have pure intentions. You understand? Everyone that have pure intentions for Mohbad, they are following me. All of them are following me. Yeah, and they are supporting me. You understand? Even some people just enter my DM and be like, give me your account number, you know. They bless me, they do a lot, you understand? And I've seen some people, you know, that they are fighting. They said they are fighting for Mohbad justice. Yeah. And let me say, they used to see my videos. They are not following me. They are not doing, they do like they don't care. That will show that, see, not everybody finding justice for him are truly finding justice. You guys understand? Some people just want to be like, let's just try and roll with those finding justice, so they can know that, we too, we shall take our own impact. See, this Obaro finding justice for Mohbad. I followed him for long. I never believed that, you know, I never believed that he's going to follow me back. But me, I have the intention and I have the pure mind that if truly he's finding for justice and he truly loved Mohbad, he's going to follow me. Do you understand me? And yesterday, let me see, yesterday, he followed me. Do you understand? He followed me. And I was like, wow. And he even appreciated me that, wow, I look just like this person, you know, this and that. And he appreciated me. So that one, you know that, yes, pure vibe. You understand? Pure vibe. He wants justice for him. And, you know, someone that you are like, I followed you from Instagram long time. Oh, they collected my Instagram. They collected it. The Voice of Ghana. I'm really sorry. Try to understand me. I'm not saying that until they followed me. But, you know, someone that you are not happy that for his dismiss, you understand? You are not happy for his dismiss. And you see someone that's just like the person.
Do you guys understand me? See, you feel emotionally attached to the person. You guys need to understand what I'm trying to figure out here. You feel emotionally attached. Do you understand? Even, yeah, I'll try and build a new one, but like, because of my phone also, until I change my phone, sha, because my phone is not working perfectly like before. So I just want to change it if I have some funds. Do you understand? So then I can be able to do that one. So you guys understand what I'm saying? You feel attached. Like, how do I want to put this word? Yeah. Do you understand me? So, but they see your page, they don't even feel moved. You should know that it's not what you guys think. So that's just what me I know.
Mo pàṣẹ.
Ẹ ti wá rí i pé ká wí bẹ́ẹ̀ ká bá a bẹ́ẹ̀, òun ni iyọ̀ ọmọ ènìyàn. Ọ̀gá nìkan láwùjọ òkúta, ọ̀gá niyọ̀ láwùjọ ìpẹ́. Tá a bá ń sọ nípa ìkànnì alálùbáríkà Gistblog TV, ọ̀kan gbòógì ni. Ẹ̀yin náà wo irú ètò tẹ́ tẹ́tí sí yìí, ibo lẹ ti lè rí? Àwọn aráalé ń fún mi lésì bó ṣe rí gangan òun nìyẹn. Gistblog TV, ibẹ̀ gangan lẹ lè láǹfààní láti máa rírú ètò bẹ́ẹ̀ láti máa gbọ́. Ìwọ tó ṣẹ̀ ń darapọ̀ mọ́ mi, tó ṣe pé ìgbà àkọ́kọ́ ní tó ṣẹ̀ ń darapọ̀ mọ́ ìkànnì yìí, ìbàdà kó click like bẹ́ẹ̀, kó share rẹ̀, kó subscribe, kó dẹ̀ on notification bell ẹ̀, òun gangan ló fi láǹfààní láti máa jẹ̀gbádùn àwọn ètò yìí lọ́lọ́kan òjọ̀kan ní kété tá a bá ti mú wá sétí ìgbọ́yìn. Ẹ wo, agbo èmi ṣe tán fẹ́ máa rè lóòdáró, àlùkò mi ṣe tán ó fẹ́ máa rè lóòkòsùn, lékelèké mi ṣe tán ó fẹ́ máa rè lóòkè funfun nẹ́nẹ́. Kí n má lọ̀lọ̀ ẹja tó lọ tí ò dénú bú bẹ́ẹ̀, kí n sì má lọ̀lọ̀ kọ̀ǹkọ̀ tó lọ tí ò dálẹ̀ odò. Títí ìgbà tèmi àti yín ó tún láǹfààní àtijọ́ máa pàdé ra àti mí àti yín, ayọ̀ àti ìdùnnú ní ó fi lè wá ṣe ibùgbé. Ó dàbọ̀.